Kábíyèsí Elédùmarè, ọba lórí oṣó, ọba lórí àjẹ́, ọba lórí jáwéjágbò. Iṣẹ́ eléyìí ó wà fún gbogbo ènìyàn láyé tó jẹ́ wípé wọ́n ní big company, wọ́n ní bíi school, wọ́n ní bóyá big company, ṣùgbọ́n wọn ò jẹ́ kí wọ́n rí ajé ń bẹ̀ mọ́. Àwọn ẹlòmíà ní iṣẹ́ aṣínà, àwọn ẹlòmíà ní iṣẹ́ oṣólẹ̀, àwọn ẹlòmíà ní iṣẹ́ àwúre ńlá. Kò sórúkọ tẹ́ pé nínú mẹ́tẹ̀ẹ̀ta tí ò dáa. Ó máa ń jẹ́ kí nǹkan téèyàn ń ṣe tí àwọn èèyàn ò báyàn nájà, ó máa ń jẹ́ kí àwọn èèyàn máa báyàn nájà. Ohun tí iṣẹ́ yìí wà fún nìyẹn. Ẹ gbọ́ mi dáadáa. Ṣé rí irú iṣẹ́ yìí? Gbogbo ẹ̀yin tẹ́ ti ga, tẹ́ ti ga, tẹ́ ò gbèrò àti wálẹ̀, ó dáa fẹ́yìn náà. Kábíyèsí ẹ o, ọba lórí oṣó, lórí èmèrè, lórí àjẹ́, ọba lórí gbogbo alágbára àgbáyé, ọba lórí alágbára omi, ọba lórí alágbára iná, ọba lórí alágbára afẹ́fẹ́, ọba lórí alágbára iyẹ̀pẹ̀, ọba lórí alágbára àkìtàn, ọba lórí alágbára inú ibú, ọba lórí alágbára inú igi. Kábíyèsí rẹ o, ọba lórí wòlíì, lórí àfáà, lórí adáhunṣe gbogbo. Kí lẹ máa bá mi wá? Ẹ bá mi wá ewé ṣawere pèpè òjọ́. Ẹ bá mi wá ewé ọlà lọ́pọ̀lọpọ̀. Ẹ bá mi wá apẹ tuntun. Iṣẹ́ eléyìí, ìṣẹ̀ṣe ni. Ṣùgbọ́n Ọlọ́run ló ń fàdúrà sí i. Mo gbà lórúkọ Jésù, mo gbà lórúkọ Ànábì Muhammad, èyí tó bá ti pè ẹ́. But Ọlọ́run ló làṣẹ. Ẹ yé jẹ́ ká jàjà ẹ̀sìn, kò gbé wa débì kankan. Ọ̀nà tó ní kálukú máa gbà dè èèyàn, Ọlọ́run ló mọ̀ o. Tó o bá tọ̀, á dẹran ní ìdìmọ́ ẹ lọ́wọ́. Mo gbà ládùúà, ayé wa kò ní di ayé tí ayé ń rí sá. Wọ́n ní kí ni ayọ̀ rẹ nígbà tí Elédùmarè pè ọ́? Ọ̀rọ̀ wà ńbẹ̀. Ewé ṣawere pèpè tútù, ewé ọlà tó pọ̀ gidi gan. Ẹ wá bá mi wá ewé ajé, ẹ jẹ́ kó pọ̀ díẹ̀ tó jọ́ ní o. Ẹ make sure pé tó jọ́ ní gbogbo kíní yìí, tó jọ́ lẹ gbọ́dọ̀ wá. Àwọn nǹkan tó máa ń fa demanding nìyẹn, because inú igbó lẹ máa wá mí lọ. Ẹ lè lọ ọjọ́ 2, ọjọ́ 3 kẹ́ tó rí confirm. Ló máa ń fa tó fi máa ń dàbí ẹni pé iṣẹ́ ẹlòmíì máa ń delay. Mi ò kí ń delay iṣẹ́, but máa wá confirm lọ tó bá ti ní sùúrù, tó bá ní sùúrù pẹ̀lú mi. Tó bá dẹ̀ fẹ́ ṣe fúnra ẹ, tó bá ti mọ̀, tó ti dá mọ̀. Good luck. Màá sọ eléyìí fún yín pé ewé ọlà tó pọ̀ dáadáa, ewé ṣawere pèpè òjọ́, ewé ṣawere pèpè tútù ló ń jẹ́ bẹ́ẹ̀. Sọ̀rọ̀ mi yìí ṣó ń yé wa díẹ̀díẹ̀? Ẹ wá bá mi wá ewé ajé, ìgò ṣìnápù kan, ìgò epo kan. Ẹ dẹ̀ máa gbìyànjú kẹ́ gẹ́ẹ̀tì ọmọ ajá. Báwo lẹ ṣe máa ṣe ìgò epo yẹn? Epo yẹn lẹ máa fi yí ara pọ́ọ̀tì tẹ fẹ́ fi jó iṣẹ́ yẹn, pọ́ọ̀tì tuntun yẹn, ẹ fi epo yí gbogbo ara ẹ̀. Ẹ wá mú atare 11, ẹ fi yí pọ́ọ̀tì yẹn ká nínú. Tẹ bá ti fi atare 11 yí pọ́ọ̀tì yẹn ká, ẹ wá kó ewé ṣawere pèpè tútù yẹn, ẹ kó lé. Ewé ajé tútù yẹn, ẹ kó lé. Tẹ bá ti wá mú ṣawere pèpè tútù, tẹ ti fi tẹ́ ìsàlẹ̀ kòkò yẹn, tẹ ti fi atare, tẹ ti fi yí ká yẹn. Sọ̀rọ̀ yìí yé wa. Ẹ wá bá mi mú orí ajá yẹn, orí ajá yẹn lẹ máa mú, lẹ máa gé, ẹ wá gbé sórí ẹ̀. Tẹ bá ti wá gbé orí ajá yẹn sórí ẹ̀, ewé ọlà yẹn ẹ wá fi bò ó, ẹ fi ewé ọlà yẹn bò ó. Ẹ má ṣe mistake o. Ṣawere pèpè tútù, ẹ gbé sáàárín, ẹ fi atare 11, ẹ fi yí ká, ẹ gbé orí ajá yẹn sórí ẹ̀, ẹ wá da ewé ọlà bò ó, ẹ wá dé pa. Apẹ yẹn má gbàgbé, ẹ ti fi epo yí gbogbo ìdí ẹ̀ yí ká apẹ tuntun. Ìṣẹ́jú méjì méjì tẹ bá ti bò ó bẹ́ẹ̀ yẹn, ẹ wá máa lórí iná, ẹ wá máa bu ọtí yìí. Ní ìṣẹ́jú méjì méjì, àwọn míì á dé wọ́n láwọn fẹ́ mutí, ẹ fún wọn. Ẹlòmíì á dé wọ́n tọrọ owó, tọrọ kọ́bọ̀, ẹ fún wọn. Ẹni tó ń jóná díẹ̀díẹ̀, ó lè máa zip ọtí yẹn tí iṣẹ́ yẹn fi máa jó tán. Tó bá ti jó tán, àràárọ̀ ni. Ẹ lè fi ẹ̀kọ tútù lò, ẹ̀kọ eléwé ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ lè fi ọtí lò. Àwọn èèyàn máa sábà lo ọtí torí pé ọtí máa ń jẹ́ kí iṣẹ́ tètè digest, á wọnú ẹ̀jẹ̀, á wọnú ara, á lè tètè gbéra. Àwọn ẹlòmíì á lo ẹ̀kọ eléwé, àwọn ẹlòmíì á lo ògì gbígbóná. Ẹni tí ò bá lè lo ọtí, gbogbo ẹ̀ lórí ọ̀fẹ́ Ọlọ́run máa gbé. Á dẹ̀ jẹ́ fún wa lágbára Ọlọ́run. Tó bá lo iṣẹ́ yìí, ó dáa. Kò dìgbà tó bá pààyàn, kò dìgbà tó bá gé apá, kò dìgbà tó bá gé ẹsẹ̀. Àwọn iṣẹ́ wà, ìlànà wà tí Elédùmarè là kalẹ̀ fún àwọn bàbá wa tí wọ́n fi ń bá Ọlọ́run sọ̀rọ̀ tó dẹ̀ jẹ́.
Wọ́n ń kọ́lé ńlá, wọ́n ń ra mọ́tò ńlá, wọ́n ń gbègbè ayé tó wù yàn, wọ́n dẹ̀ ń pẹ́ láyé, wọn ò bọ́jọ́ lọ́jọ́ lọ. Rádaràda tó ń ṣe kiri, Ọlọ́run ò mọ̀ ń pa ẹ̀ o. Àwọn ẹlẹ́tàn èké ló kúnnú ẹ̀sìn. Ó wà ní Islam, ó wà ní Ifá, ó wà ní Christian, ó wà ní ìṣẹ̀ṣe. Kọ́lọ́ máa ṣọ́ wa ni. Kò jẹ́ bó ṣe jẹ́ tó bá ti yà ní ewé àti egbò àti àwọn ẹranko tọ́lọ́run dá fún lílò àwọn èèyàn. Ẹ ní bá ọmọ Májẹ̀mú Adúláwọ̀ Foundation bẹ́ẹ̀ ní bá ọwọ́ èmi tó lọ Olúṣẹ́gun Násárẹ́tì àpótí ẹ̀rí ìtẹ̀síwájú adúláwọ̀ ń bẹ. Ẹni bá robi sí mi tó robi sí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tọkàntọkàn, ibi á bá wọn. Ire ní tiwa o. 08060683917. WhatsApp voice note ní kẹ́ ẹ ṣe. Ẹ make sure pé mi lè bá sọ̀rọ̀. Ẹ má kàn déédéé lọ máa tẹ kinní kan sórí íńtánẹ́ẹ̀tì àbí máa tẹ messenger, mi ò sí ń bẹ̀ o. Lórí YouTube, Májẹ̀mú Adúláwọ̀ Foundation ní kẹ́ ẹ subscribe sí. Àpótí ẹ̀rí Nazareth, èmi kọ́ mo ní, mi ò mọ̀ ń pa ẹ̀. Àwọn tó ṣí, àwọn lọ́mọ mi tó ti rí. Kò jẹ́ bó ṣe jẹ́, àṣírí wa ò ní tú o, Èdùmàrè nípa lẹ́yìn wa o. Ẹni bá lókun bí ta fẹ́ gbégbà, irúnmọlẹ̀ ọ̀run òde ayé, wọ́n parapọ̀, wọ́n dà wọ́n láàmú. Ó dìgbà kan náà.